Hallelujah. Ẹ gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún orí ọlẹ́ẹ̀kan sí agbẹ́ọ̀gá fún agbára ìwọ Ọlọ́run. Agbẹ́ọ̀gá fún oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà. Pẹ́ fún ìpamọ́ ìwọ Jésù. Àpẹ́ pé ọ̀rọ̀ wa ò sú ìwọ Ọlọ́run. Àpò lágbára lórí ohun gbogbo. Jésù, a yìn ọ́. Àpẹ́ fún ètò ayé wa tí ń bọ̀ ìwọ Ọlọ́run. Èyí tí Ọlọ́run yóò sọ di dáradára. Èyí tí Ọlọ́run yóò mú ṣẹ. Tí wàá ṣohun tuntun. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Jésù, Olúwa gbà yín. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ agbára rẹ̀. Olúwa gbọpẹ́. Fún iṣẹ́ ògo rẹ̀. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. A gbé ọ ga fún tí ìwọ Ọlọ́run yóò ṣe inú ayé wa lónìí. Bọ̀ fún agbára tí ìwọ Ọlọ́run yóò nà jáde. Fún ìbùkún ìwọ Ọlọ́run lórí ayé wa. Ìwọ Ọlọ́run yóò gbóhùn wa lónìí, ó sì ṣe ìyanu ńlá. Àbó wa dáwọ́ ogun dúró. Àbó wa ṣe ìyanu. Jésù Kristi, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Olúwa gbọpẹ́. Fọwọ́ agbára rẹ, fọwọ́ ògo rẹ, fọwọ́ ẹwà rẹ, fọwọ́ ìbùkún ìwọ Ọlọ́run. Àbí ìwọ Ọlọ́run yóò náwó agbára jáde. Jésù, gba ọpẹ́. Olúwa gbà yín. Kábíyèsí, a fẹ́ kó sọ̀kalẹ̀ wá o. Ẹ̀mí Mímọ́, ìwọ ló níṣẹ́ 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 o. Mo fẹ́ kó ṣiṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́. Fẹ́ kó náwó agbára ńlá jáde sínú ayé ẹnìkankan báyìí. Fẹ́ kó náwó ògo jáde sínú ayé ẹnìkankan báyìí. Fẹ́ kó náwó ìbùkún rẹ jáde sínú ayé ẹnìkankan báyìí. Fẹ́ kó náwó agbára. Olúwa, náwó agbára rẹ. Olúwa, náwó agbára rẹ. Náwó ògo rẹ. Náwó ẹwà rẹ. Náwó ìbùkún rẹ. Náwó ògo rẹ. Náwó ẹwà rẹ jáde. Olúwa, nà á. Yára ọ bàbá. Ní ìparí gbogbo, gbogbo ògo yóò sì jẹ́ ti ìwọ Jésù. Ọlá àbẹ àti ìyìn yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó pọ̀ nípa àti agbára ńlá. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìgbà kan rí. Fẹ́ kó gbé Ọlọ́run ga fún èyí tí ó ṣe inú ayé rẹ lónìí. Ọba tó mọ̀ pé òun bọ̀, èyí tó ti pèsè òun lérí wọ́. Ọba tó mọ̀ pé òun bọ̀ wá, èyí tó ti ṣètò ohun rere lé ọ lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó mọ ohun gbogbo. Kábíyèsí ńlá. Ọba ńlá o. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga, bẹ́ẹ̀ kó yìn ín. Sí Olùtùnú ọ̀run, oore àtàgbà rẹ̀ à ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Sí ìfẹ́ ní tó wà nínú májẹ̀mú Ọlọ́run. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ Sí ọ ẹni tí Kristi rán adé ohun gbogbo ẹ̀bùn rẹ̀ à ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ayé ẹsẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jí ọkàn mi dìde láyọ̀. Kọrin ìyìn sí olùgbàlà. Ọlá rẹ̀ béèrè orin mi. Ìṣẹ́gun oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọkàn mi yìn ọba ọ̀run. Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n ó san tá a dáríjì. Tàlàbà máa yìn bí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yóò ṣe o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Ó yá, ó yá. Onítọ́jú ayé mi lèmi ń fọpẹ́ fún. Onítọ́jú rẹ̀ sẹ́ o. Onítọ́jú ọmọ rẹ̀ ń kọ́. Abániṣe òdi ọ̀run lá bàbá mi. Asọ̀rọ̀mọ́yẹ̀ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì sẹ́. Abániṣe òdi ọ̀run ńlá. Òrọ́mọ níṣẹ́ fàyà tí bàbá mímọ́. Aṣáájú ogun gbogbo sẹ́. Olùkẹ́yìn ogun Olódùmarè gbágígbágí. Ó yá yá o, onítọ́jú ayé mi lèmi ń fọpẹ́ fún. Ó yá ó yá, kò má jẹ́ ń ro ju ẹkún. Rárá rárá o, kò má jẹ́ ń rẹ̀ kẹ́ ò ṣe ò jàre. Láyọ̀láyọ̀ lẹ́mi àti lẹ́mi wà ó. Onítọ́jú mi lèmi fọpẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ọpẹ́ rẹ̀ dà. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó yá, ó yá, má jẹun ro ju ẹkún. Rárá rárá rárá, ó máa jẹun rẹ̀ kẹ́ ò ṣe ò jàre. Láyọ̀láyọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó ń tọ́jú mi sẹ́. Ṣé ààbò ni kí n sọ sí? Ìpamọ́ ni kí n sọ sẹ́? Lójú oorun, lójú àlá, ní gbogbo ọ̀nà, ó jẹ́ agbára. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ́. Ọba tí ò fọ ọ̀tá ṣe lórí ayé rẹ o. Ọba tí ń pa ọmọ tí ò sùn sẹ́ nítorí ayé rẹ ni. Bàbá onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ ń ro ju ẹkún. Rárá, kò má jẹun rẹ kẹ́ ò ṣe ò jàre. Láyọ̀láyọ̀ lẹ́mi àti lẹ́mi wà ó. Onítọ́jú mi lèmi fọpẹ́. Ó yá, fi fún sẹ́. Onítọ́jú Ṣàánú fún ọ. Ọba tí òjòjò tì ọ́. Lift your voice and exalt him. Kábíyèsí, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ Jésù, o mọ̀ ṣé o. Dúpẹ́, o ṣé. Kábíyèsí, yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé Olúwa. O ṣé o Olúwa. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. Mo dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ rẹ sí ó pọ̀. O ṣé o bàbá. Ìfẹ́ rẹ sáyé ó pọ̀. O ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. O ṣé o bàbá. Ọba tí ó ro ti ẹ̀ṣẹ̀ rẹ sá. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. Mo dúpẹ́ o bàbá. Ọba tó pa ọmọ tìlé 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 tìlé. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. Mo dúpẹ́ o bàbá. O ṣé o. Ìfẹ́ rẹ sáyé mi ó pọ̀. Mo dúpẹ́ o bàbá. Dúpẹ́, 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 dúpẹ́. Ìfẹ́ rẹ sí mi ó pọ̀. Ó gbé ọ̀gá bàbá lórí ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́ sá. Ìfẹ́ rẹ sáyé wa ó pọ̀. Agbé ọ̀gá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa o. Ìfẹ́ rẹ sí mi ò pọ̀. Ó ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ayé rẹ, ọba tó fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí, ọba tó jẹ́ kí ìyà ayé jẹ ọ́. Ah, ibi tí mo wà mí láìkẹ́. Tí Ọlọ́run bá jẹ́ kí èèyàn tọ́ ìyà ayé wò, ayé aṣọ olúwẹ̀ o. Ẹ ọba tí ò jẹ́ kí ìyà ayé jẹ, kí ìyà ayé, kí ọba tí ò jẹ́ kó tọ́ ìyà táyé ní fún ayé olúwẹ̀ kó jẹ ọ́. Eré tó wà yìí, Ọlọ́run ni ò gbà fún wọn. Ọ̀tá fẹ́ kó burú jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀tá ó fẹ́ kó burú jù eléyìí tó ṣe ń sọ yìí. Ọba kò jẹ́ kí ìyà ayé jẹ ọ́ ni. Ó ti o kò jẹ́ irú ẹ̀, ó ti o kò lè jẹ́ pẹ̀lú ilé tí mò ń jẹ yìí. Àbẹ́ẹ̀ ni, pẹ̀lú ipò tí mo wà ẹ̀ bẹ́ẹ̀ ni. Tọ́lọ́run bá gba ìfẹ́ ọ̀tá láyè kó ṣe, Ọlọ́run jẹ́ kó jẹ́ gamalẹ̀ 20 ni. Káì màkàlì bòkó pàrọ̀ sìkéètì lè bùkáyàbò màyíkè ramba sinto prende. Olúwa gbé ọ̀gá fún ìfẹ́ tó ní sí wa. Ọba tí ò jẹ́ kí ìyà ayé jẹ mí, ọba tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá bọ́ta ṣe ń rò ó burú jù báyẹn lọ. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbórí òkè sánsán. Ọ̀tá ò fẹ́ kó tiẹ̀ débẹ̀, kò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ fojú wò kọ́tọ́ kílẹ̀sì pé wàá débẹ̀. Somebody lift your voice and appreciate God. Dúpẹ́ Ọlọ́run, ọba tó ń jà ìjà mi, ọba tó ń gba ìjà mi jà. Yakatali eboko paro sàtẹkẹlẹ. Ọba tí ò jẹ́ kí ìpinnu òkùnkùn kó wá sí ìmúṣẹ, ọba tó ń dójú ti gbogbo wọn. Mọ̀kúlẹ̀ kútẹ̀kẹ́rìà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun ìfẹ́ tó ní sí mi. Olúwa ṣeun.
Fún àánú rẹ tí mo rí gbà. Can somebody lift your voice and thank him? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ó mọ̀ ṣe bàbá, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mo dé o. Olúwa, gbẹ́jọ́ mi rò. Olúwa, gba ẹjọ́ ohun tí mò ń sọ. Olúwa, gbà wò. Olúwa, gbẹ́jọ́ mi rò. Mo fẹ́ kó orúkọ Jésù dáadáa. Olúwa, gbẹ́jọ́ mi rò. Ọwọ́ àánú ńlá rẹ kó kàn mí. Olúwa, gba ẹjọ́ mi rò. Jẹ́ kí ọwọ́ ògo rẹ kó ta ayé mi wá. Olúwa, gba ẹjọ́ mi rò ní orúkọ Jésù. Lórí ọmọ ni, Olúwa, gbẹ́jọ́ mi rò. Lórí iṣẹ́ mi ni bàbá ọmọ ńlá kó pe Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ẹjọ́ mi rò. Ẹ jẹ́ kí oore kó bọ́ sí fún mi láyé o. Ẹ gbẹ́jọ́ mi rò ní orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ mi kó là. Orúkọ Jésù dáadáa. Makali abo ṣìkẹlẹbo sata mo rọ́bà kúntò prando sútẹlẹbo. Mo orúkọ Jésù, Olúwa, gba ẹjọ́ mi rò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I just want to, mo fẹ́ sọ Yorùbá nìkan, but if you are here, you don't understand Yorùbá, because of you, I will just, Yorùbá ni mo fẹ́ sọ nìkan. I want to, but if you are here, you don't understand, I will, because of you, I will help a little bit. Màá sọ tátàtà tí mo máa. Praise the Lord. If you are here this on this prayer line and you don't understand now, if you are here now, you are watching me now, or you are listening to me now anyway, and you don't understand the Yoruba language, I will. But if there's anyone tí ẹnì kankan bá gbọ́ tó yẹ kó gbogbo alágbọ́ Yorùbá, it's okay. Please let me know quickly if you don't understand. Ọ̀pọ̀lọpọ̀ mi gbọ́ ẹ̀kan ṣe bẹ́ẹ̀ pẹ́ gbọ́ Yorùbá yẹn pé I don't understand. Èwo lẹ wá gbọ́? Apart from ẹni tó ń bí sílẹ̀ Yorùbá tó lóun ò gbọ́ àbá nísìnyí, àwọn ọmọ gan ti di nǹkan Nàìjíríà gan nísìnyí. Kó sọ Yorùbá sí wọn, àgànà náà ń sọ, kò lè dá. Àwọn ọmọ Nàìjíríà gan, Yorùbá gan wọn gbọ́ mọ́. Yàrá kan máa sọ òyìnbó sọ òyìnbó ni. I know now, I'm coming, I'm coming. Praise the Lord. Ẹni tó ń bí sílẹ̀ Yorùbá tí ó gbà mí gbọ́ Yorùbá, kí lẹ wá gbọ́? Hallelujah. So kò sẹ́ni kankan tí ó, is anyone here? So kò sẹ́ni kankan. Okay, so I should continue, right? I'm trying to see. So gbogbo wa la gbọ́ Yorùbá. Okay, gbogbo wa la gbọ́, gbogbo wa la gbọ́ one, gbogbo wa la gbọ́ two, gbogbo wa la gbọ́ three. So go. Okay, praise the Lord. Hallelujah. Ẹ yẹ ká pe orúkọ Jésù àníṣe. Olúwa, gba ẹjọ́ mi rò ní àṣálẹ́ yìí. Ẹ kó pe orúkọ Jésù. Olúwa, gbẹ́jọ́ mi rò. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Olúwa, gbẹ́jọ́ mi rò. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Ẹ kó pe orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, gbẹ́jọ́ mi rò. Orúkọ Jésù. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Orúkọ Jésù. Olúwa, gba ẹjọ́ mi rò ní àṣálẹ́ yìí, kó o dìde fún ìṣẹ́gun mi. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, gba ẹjọ́ mi rò. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Olúwa, gbẹ́jọ́ mi rò. Olúwa, dìde fún ìtúsílẹ̀ mi. Lanu kó pe Jésù dáadáa. Ẹni tó pọ̀ nípa àtagbára, ẹni tó ní mí o, ní orúkọ Jésù, gbẹ́jọ́ mi rò, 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 gbẹ́jọ́ mi rò. Dé fún ìṣẹ́gun mi, dé fún ìtúsílẹ̀ mi, dé fún ìdáǹdè mi. Orúkọ Jésù mi tó wà. Olúwa, gbẹ́jọ́ mi rò ní orúkọ Jésù. Ní àdúrà, gbẹ́jọ́ mi rò ní orúkọ Jésù. Làkàtàkàtà karabasíkẹ. Orúkọ Olúwa, gbẹ́jọ́ mi rò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ohun ẹkún mi rèé, Olúwa, gbọ́ lónìí. Ask the Lord. Orúkọ Jésù dáadáa. Ohun ẹkún mi rèé, Olúwa, gbọ́ lónìí. Ohun ẹkún mi lórí àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ohun ẹkún mi lórílẹ̀‐èdè yìí, ẹkún mi lẹ́nu iṣẹ́ mi, bàbá, tẹ́tí sí mi. Gbọ́ ohun ẹkún mi, bàbá. Ilẹ̀kùn lájọ́ ṣí fún mi. Olúwa, gbọ́ ohun ẹkún mi. Ọ̀nà àbáyọ mi kó là. Ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, gbọ́ ohun ẹkún mi. Ọwọ́ agbára kó kàn mí. Ọwọ́ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Ọmọ náà kó gbàdúrà. Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, gbọ́ ohun ẹkún mi.
Màkàlí abaka parosata. Mo fẹ́ ṣe rere wọ ní orúkọ Jésù. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Mo fẹ́ débẹ̀ láyé. Àní gbàdúrà. Olúwa gbọ́ ohùn ẹkún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa gbọ́ ohùn ẹkún mi ni. Olúwa gbọ́ ohùn ẹkún mi ni. Olúwa gbọ́, Olúwa gbọ́ ohùn ẹkún mi ni lórí ayé àwọn ọmọ mi. Olúwa gbọ́. Sọ fún Jésù. Olúwa gbọ́ ohùn ẹkún mi ní orúkọ Jésù. Olúwa gbọ́ ohùn ẹkún mi. Màkàlíà bàkàtàkàtà lè pẹ́ńdọ̀ tókò parakàtà. Orúkọ Jésù. Olúwa gbọ́ ohùn ẹkún mi ní orúkọ Jésù. Màkàtàtàtàtà. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ní kankan dìde nítorí tèmi. Ah, ní kankan dìde nítorí ayé àwọn ọmọ mi bàbá. Ní kankan dìde. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí níran bí? Ó máa dákẹ́ ní bàbá? Ó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí níran bí o? Tó máa dákẹ́? Ó yá, ó yá, ó yá. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́? Má dákẹ́ bàbá mi. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ lórí ayé mi? Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí wọ́n gbé gbà o. Ìdè Olúwa ràn lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́? Má dákẹ́ bàbá. Ṣó máa wò mí níran? Ọdún ọ̀tun rèé. Ṣó máa wò mí níran bí o? Ṣó máa, ìwọ nìkan ni mo ní. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Má dákẹ́ torí tèmi. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa wò mí níran? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá? Ó yá, forúkọ Jésù. Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra ẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí wọ́n gbé gbà o. Ìdí Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá. Ó yá, kókó ọyọṣẹ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa, lọ́wọ́ olùfisùn ayé rò kí n lè jàre. Olúwa, lọ́wọ́ agbára tó fọwọ́sowọ́pọ̀ kí n lè jàre. Olúwa, ó yá, gbogbo ayé, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa, àì máa sí dáadáa. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa, ó yá, kó mi yọsẹ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó, ó yá, lórúkọ Jésù. Olúwa wa, ó yá, kó mi yọsẹ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa, ó yá, kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Nínú ọdún 2020, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó yọ. Tó máa wò mí níran bí? Tó máa dákẹ́ ní bàbá? Tó máa wò mí níran bí o? Tó máa dákẹ́ ní bàbá? Ogun alẹ́ ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá, ó yá, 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 yá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ lọ́wọ́ àìsàn. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa, lọ́wọ́ ìtìjú ayé, ọ̀rẹ́ mi rò kí n lè jàre. Lọ́wọ́ gbèsè, ó yá, ó yá. Gbẹ́jọ́ mi rò kí n, ó yá, gbẹ́jọ́ mi rò. Ẹ̀jẹ̀ Jésù fọ́hùn kí n má Nítorí ayé wa o. Ó yá yá, ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wa nínú ọdún yìí, ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa, gbàdúrà sẹ́ o. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa, nínú ọdún ìkọ́, Ọlọ́run kó dé ọ láre. Kí n jàre. Olúwa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa, nínú ọdún yìí, lọ́wọ́ olùfisùn jàre. Olúwa, ó dandan sá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Kò ń ṣe gbogbo nǹkan lọ̀tá wa o. Àìmọ̀kan náà máa ń pààyàn. Mo gbà bẹ́ẹ̀, ignorant ó máa ń pààyàn. Bible says my people are destroyed because of lack of knowledge. Wọ́n ní òye. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣègbè nítorí pé wọ́n ní òye tó yẹ kán ní. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣègbè nítorí pé kò sí òye. Ṣùgbọ́n fẹ́ kó orúkọ Jésù bí tó wà sẹ́, àkókò rẹ̀ mi tó. Olúwa wá gbágbá tí ò fẹ́ kí n jáde. Ọlọ́run, gbẹ́jọ́ mi rò. Olúwa, dìde nítorí ayé mi. Ayé mọ́ mi gbọ́dọ̀ tún báyà lògbà mọ́. Mi gbọ́dọ̀ tún báyà lògbà ní ọdún yìí mọ́. Ọdún ọ̀tun rèé. Ọlọ́run ọ̀tun ò ṣé ohun ọ̀tun ní ayé mi o. Gbẹ́jọ́ mi kí n lè jàre. Olúwa, kó mi yọ lọ́wọ́ àìsàn yìí. Olúwa, kó mi lọ́wọ́ ìtìjú yìí. Àmọ́ ńlá kó porúkọ Jésù mi tó wà. Olúwa, kó mi yọ pẹ̀lú agbára rẹ. Ayi makali àwọn kapuru sátàlí kàlàbà. Ó yá, ó yá, ó yá. Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ. Ẹ sọ mi, ẹ tú mi sílẹ̀. Ẹ dá mi láre. Orúkọ Jésù, ẹ gba ohun ayọ̀ mi fún mi nínú ọdún. Ẹ gbà fún mi ohun tó yẹ mi láyé o, ohun àmúṣògo mi, ohun àmúṣẹwà mi, ohun àmúṣọlá mi, àṣeyọrí mi ní gbogbo ọ̀nà sẹ́. Orúkọ Jésù, Olúwa, kó mi yọ ní ọdún yìí. Ọwọ́ kọ́wọ́ kó kú o. Ọwọ́ ajẹniníyà, ọwọ́ apánilójú, ọwọ́ ajáyẹnilólè, ọwọ́ ajírégbé, ọwọ́ abanijẹ́, ọwọ́ asọ̀rẹ́dòfo, ẹ bọ orúkọ Jésù lónìí. Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ ní orúkọ Jésù lọ́wọ́ ogun àìrọ́mọbí, àìrọ́kọ, àìríṣẹ́, àìríwé ìgbélú, àìláṣeyọrí. Orúkọ Jésù, nínú ọdún yìí, Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ. Olúwa, kó mi yọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wà. Olúwa, sọ ìmọ̀ àwọn dòfo. Gbogbo agbára tí ń pe tèmi ní ìyà, gbogbo agbára tí ń pe táyé àwọn ọmọ mi ní ìyà, gbogbo agbára tó ní bẹ́ẹ̀ máa ṣe wà, gbogbo ipá tí ò gbà mí láyè, gbogbo ipá tí ò fẹ́ fàyè gbà mí kí n dé tó yẹ kí n dé láyé o, gbogbo agbára tó ń fore dùn mí, gbogbo agbára tó ń fore pọ́n mi lójú, gbogbo agbára tó ń fore jẹ mí níyà, ní orúkọ Jésù, gbogbo ohunkóhun, ètekéte, ìmọ̀kímọ̀ òkùnkùn, ní orúkọ Jésù, ọwọ́kọ́wọ́, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ò fẹ́ kí n kọjá, gbogbo agbára tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí n ní láyé, gbogbo agbára tí ò fẹ́ kí n ní ohun àmúṣògo, ní orúkọ Jésù, ìwà agbára náà, ai makari paul saida mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà, agbára náà kó wọlé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀ èyí ò fẹ́ fàyè gbà mẹ́, èyí tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí n ní láyé, gbogbo agbára jáde lólè, abárí ayé ẹni jẹ́, agbèrè ayé ẹni sálọ, gbogbo wọ́kọ́wọ́ èyí tí ń bẹ́nu ìran mi, èyí tí ń bẹ́nu ìran mi, èyí tí ń bẹ́nu ẹ̀jẹ̀, gbogbo agbára èyí tí ò fẹ́ yàǹda oore lé mi lọ́wọ́, ẹ pọ orúkọ Jésù. Mìkúlàkúlà kútàkàtà màkúlà kàtàkàrẹ́bọ̀ làsọ́ńdò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pọ orúkọ Jésù. Ó yá, àgbáwọlẹ̀ ní kó bá ń gbáwọlẹ̀ ní orúkọ Jésù. Ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi, pọ orúkọ Jésù. Ṣẹ́gun fún mi, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù. Gbúà dúà. Orúkọ Jésù Kristi Olúwa wa, ṣẹ́gun fún mi o Bàbá, ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá ò, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Gbogbo agbára tí ò fẹ́ kó rọ́nà láyé. Kò ní bá Ọlọ́run kó ṣẹ́gun fún ọ̀sẹ́. Ogun kó má lè tó láyé. Gbogbo ọwọ́ ìkàyàn kó parẹ́ pátápátá. Orúkọ Jésù, bàbá mi, nínú ayé àwọn èèyàn yìí, oníṣègùn fún wa o, bàbá, ṣẹ́gun fún wa. Ṣẹ́gun fún wa o, bàbá, ṣẹ́gun fún wa. Ogun ayé wa ń lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún wa. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun tó ní kó má ríṣẹ́ láyé. Ogun tó fẹ́ kí ọ̀nà là fún ọsẹ́. Ogun tí ò fẹ́ kó múre délé. Gbogbo ohunkóhun lórúkọ Jésù làwáṣẹ́. Gbogbo agbára, gbogbo agbára kágbára o. Gbogbo ọwọ́kọ́wọ́ ẹ̀gbọ́rọ̀ Olúwaṣẹ́. Bàbá, mo ní ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ó yá, ogun ayé mi lè lálejò. Ó yá ó yá, ṣẹ́gun fún mi. Ó yá, ogun ayé mi lè lálejò. Ó yá ó yá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi. Mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun tí ò fẹ́ kó rọ́wọ́ yọsẹ́. Ṣẹ́gun fún mi. Ogun tí ò fẹ́ kó rọ́mọ bí láyé. Ṣẹ́gun fún mi. Ogun tí ò fẹ́ kó ráàánú olóore o. Ó yá yá fún mi. Ogun tí ò fẹ́ kó fọhùn jáde ò láyé. Ṣẹ́gun fún mi. Ó yá, lórúkọ Jésù. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Mo ní Sátánì ní ọ̀tá oríire o. Sátánì lọ̀tá wa. Sátánì ní ọ̀tá. Gbogbo àwọn tó wà nídìílé bàbá yẹn láàrin ọ̀rẹ́ yẹn, àwọn olùgbọ́wọ́ làwọn yẹn. Ṣùgbọ́n Sátánì ní ọ̀tá èèyàn. Sátánì gangan ní ọ̀tá èèyàn. Òun gan ni ọ̀tá èèyàn tó ń wòye lẹ́fídìí pé ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ìwọ fẹ́ kó fẹ́ kí ìtura mú ẹ, fẹ́ lọ sí ìjọba Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ẹ oko òun ní ọ̀tá èèyàn. Gbà tí Ọlọ́run dá èèyàn, bí pé ó dá ohun gbogbo dáradára. Sátánì wò ó, wo Ádámù àta Éfà, ó wò pé ókè, máa lé jáde ń bì yìí. But ó mọ result tọ́lọ́run ṣe fún ohun tó ṣẹlẹ̀ sí náà ló fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn èèyàn pé ibi tó ti ń gbádùn, tó ti ń ṣe mílíkì yìí, máa lé wọn jáde ń bì yìí. Ó mọ̀ pé Ọlọ́run máa, ó mọ tọ́lọ́run máa ṣe fún wọn pé ara bíi máa rọ̀bù wọn ní orí Ọlọ́run wọn á di kúrò ń bì torí mọ̀ pé òun ti jẹ, òun ti igi kan wà ń bẹ̀ ẹ pé Ọlọ́run jẹ́ ká jẹ. Òun náà mọ̀ pé igi tọ́lọ́run pé wọ́n máa jẹ igi yìí wá, ká láà jẹ igi yìí yẹn ni ó tán nìyẹn, inú ẹ̀ṣẹ̀ làbá kú sí. Ká lè yẹn jẹ igi yìí yẹn ni ó gbé jẹ ara amúgi jẹ ara àpá. Ṣùgbọ́n ó rí pé bó ṣe ń wò wọ́n tádàmú àti tó ń ṣe lọ́fin Tókìó nínú gádìn yẹn, inú ń bí pé ẹ máa kúrò bí èmi kẹ, ẹ máa kúrò bí yìí. Lórúkọ gbogbo alágbá tí ò fẹ́ kó rẹ ṣẹlẹ̀, Gbogbo alágbára tí ò fẹ́ kó ire wá, gbogbo alágbára tí ò fẹ́ kó ire ṣẹlẹ̀, gbogbo alágbára tí ò fẹ́ kó ire wá, alágbára náà, ẹ wọlé. Alágbára tó fẹ́ lé mi kúrò níbi ire ayé mi, alágbára tí ò fẹ́ kí oore tẹ̀ mí lọ́wọ́, alágbára tí ò fẹ́ kí n gbádùn ògo tó gbé fún mi, alágbára tó wò mí sùsùn èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, alágbára tí ò fẹ́ gbà, ẹ gbọ́ orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kó oore kó tẹ̀ ọ́ lọ́wọ́, alágbára fìyà jẹni apọ́ni lójú ènìyàn, ẹ gbọ́ orúkọ Jésù. Ogun tí ń bínú ayé mi o, ogun tó dúró ti ayé mi bí aṣọ rìàdíàdì àkúsàkìtà yàrá mòkọ́lì àkúsèkètèlèkètè mòkọ́ blàkó tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mòkùrọ̀tì kètèkà. Alágbára tí ń porí mi ní tó ń porí mi níbi, lágbára tó fẹ́ fikú lọ ayé mi, mòólì ẹ̀kú sèkètèkètè, ó yẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún mi, Olúwa ṣẹ́gun fún mi. Porúkọ Jésù, ṣẹ́gun fún àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ṣẹ́gun fún mi sẹ́, ogun ayé mi lé lálejò ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ ní orúkọ Jésù. Ogun tó ní kọjọ́ lọ mọ́ mi lọ́wọ́, ogun tó fẹ́ fi àkókò ní kàtàkàtò kò pàkàtà fi àkókò jẹ mí níyà, ẹ porúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n ní ayọ̀, ẹ gbàdúrà. Olúwa ṣẹ́ ogun náà. Àṣẹ wọlé ní kò ṣẹ́, àṣẹ wọlé ní kò ṣẹ́, àṣẹ wọlé ní kò ṣẹ́. Orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ayé mi fún mi. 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 Olúwa ṣẹ́ ogun ayé mi fún mi ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun ayé mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà, ẹ bá ń jàjà yìí, ìjà tí ì lè dájà, ẹ bá ń jàjà yìí, ẹ mú mi borí, ẹ mú mi borí. Let them be confounded that persecute me. Olúwa dójú tì wọ́n, àwọn tó ń pọ́n mi lójú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń jàjà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń jàjà yìí. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń jàjà yìí, ẹ bá ń jàjà yìí, ẹ bá ń jàjà yìí. Ẹ bá ń gbé alágbára ayé mi lulẹ̀. Alágbára ayé mi, ẹ bá ń gbé lulẹ̀. Àtọ̀mọ́wé àwọn tó ń bẹ̀ níṣẹ́, àwọn tó rán níṣẹ́, alágbára ayé mi, ẹ bá ń gbé lulẹ̀ ní orúkọ Jésù. Alágbára ayé àwọn ọmọ mi, ẹ bá ń gbé lulẹ̀. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń jàjà yìí. Alágbára ayé mi, ẹ bá ń gbé lulẹ̀. Ẹ gbàdúrà. Kò lákàrọ̀ sàtúntàtẹ̀ tẹ̀ bàbá wùkàtìtẹ̀ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń jàjà yìí. Alágbára ayé mi, ẹ bá ń gbé lulẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand Yoruba, it's okay, you can let me know quickly because I'm. Ẹ porúkọ Jésù. Ibi tí ọ̀tá gọ sí fún mi, ibi tí ọ̀tá gọ sí, ibi tí ọ̀tá ayé mi gọ sí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè filẹ̀ lọ́sàn-án ayé ẹ̀ pé filẹ̀, ẹ jẹ́ kó máa sá káàkiri, ẹ filẹ̀ ẹ tọ́jú pé wọ́n lọ dúró tì lálẹ́, ìyẹn lè gbúdọ̀ ṣíwọ́ àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè dúró tì ẹ lọ́sàn-án, kò sí, everything is just getting oh gbọ́ rí pé gbogbo kíní ẹ̀ kọ́ ṣá máa gbogbo ẹ̀ máa ń lọ dáadáa fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òkè, kí ló wá ṣẹlẹ̀ tí ò lọ dáadáa mọ́? Ọ̀tá ti jáde pé ẹ òkè, ibi táwọn dúró sí rẹ̀, àwọn ti wá dé báyìí o. Ẹ o, ibi tí alágbára ayé rẹ gọ sí, ibi tí alágbára ayé mi gọ sí, ibi tó gọ sí fún mi lórí ọmọ mi. Ọ̀pọ̀lọpọ̀ àfilẹ̀, ẹ jẹ́ kó máa graduate dáadáa. Ẹ filẹ̀ jọ, ẹ filẹ̀, ẹ jẹ́ kó náwó sórí àwọn ọmọ yẹn náà, ẹ jẹ́ ó náwó bẹ́ẹ̀, ó wá kókó jẹ́ wọn mọ́ nà ní fẹ́ gbà pé àníṣe àwọn ti dé báyìí. Ẹgbẹ́ filẹ̀ jẹ́ ilé ọkọ ẹ lóun fẹ́ marry, ẹ filẹ̀ tó marry náà, ẹ má jẹ́ ẹ má di lọ́wọ́, ẹ jẹ́ kó marry. Gbà tó bá wọlé ọkọ tán, àwọn ti dé o, àwọn ti dé. Gbàdé bá parí school tán, ó ti parí school, ó ti parí gbogbo ẹ̀, ó wá kúkú certificate máa ṣiṣẹ́ fún ẹ. Wọ́n di certificate pé wọ́n di kàṣí kó máa wò ó ràn. Ibi tí alágbára ayé mi gọ sí fún mi, Olúwa dìde lónìí, bá mi ṣẹ́gun wọn. Mo fẹ́ ní ìṣẹ́gun in 2020. Mo fẹ́ ní ìṣẹ́gun. Mo ti jagun tó, Olódùmarè, mo ti jà tó. Ẹ fún ọkàn mi ní ìsinmi ní orúkọ Jésù. Olúwa, mo ti dààmú tó, ẹ jẹ́ ìdààmú mi dópin.
Ẹ jẹ́ ìyà mi dópin, bàbá. Ẹ porúkọ Jésù. Ẹ fòpin sí ìyà ayé mi, bàbá. Ẹ fòpin sí ìyà ayé mi, bàbá. Ẹ jẹ́ n pàtàn tuntun. Ọmọláńlá lanu kó gbàdúrà. Mi gbọ́dọ̀ bẹ́ẹ̀ lè kú Olódùmarè o. Mi gbọ́dọ̀ bẹ́ẹ̀ lè kú Olódùmarè o. Ẹ jẹ́ n pàtàn tuntun ní ayé àwọn ọmọ mi gbogbo. Mi gbọ́dọ̀ bẹ́ẹ̀ lè kú Olódùmarè. Gbogbo agbára tó ní kí n bá kú bẹ́ẹ̀, gbogbo agbára gbẹgbẹ bẹ́ẹ̀ ni ó ṣe wà. Màkàlì àbàkà sàtẹ́lìà. Ọlọ́run àtúnṣe o, ó yá kí mi ṣe. Màkúlà tẹ̀kẹ̀lẹ̀ mọ́kòpà. Ọlọ́run àtúnṣe o, ó yá tú ayé mi ṣe. Gbogbo májẹ̀mú tó ní kí màá bá lọ bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù, gbogbo ète òkùnkùn tó ní bẹ́ẹ̀ ló ṣe máa wà, Ọlọ́run ìyípadà máa yí ayé mi padà. Gbogbo agbára nìkẹ́rìbà ètò dúró ti ayé mi, gbogbo ipá ètò ń jẹ ayé mi lógun, bọ́lá gbá tí ò fẹ́ fàyè gbà mí, orúkọ Jésù, níbi tó wà, ẹ bá mi ṣe òwe láṣẹ wọlé ní àṣẹ wọlé ní ká máa ṣe. Gbogbo agbára sí, gbogbo agbára tó farapamọ́ tí ayé mi yà, àwọn tó dúró ti ìrìn àjò ayé mi o, gbogbo agbára tó nígbà tí màá gbádùn lòun ó yọjú bìkátà kẹtẹ kìtìkì, gbogbo ipá tó nígbà tí màá gbádùn ọmọ òun ó yọjú, ẹ borúkọ Jésù. Olúwa ṣe wọ́n máa ṣe. Olúwa ṣe wọ́n máa ṣe. Olúwa ṣe wọ́n máa ṣe. O ti ń ṣiṣẹ́ látijọ́ yẹn, nígbà tí ìgbéga fẹ́ dé, lágbára ló fẹ́ yọjú. Olúwa bá ń ṣe wọ́n máa ṣe. Ó máa ń ṣàtẹ̀gùn. Ẹ borúkọ Jésù. Adilọ́wọ́ tí ń bẹnu ayé mi o, adi ayé ẹni lọ́wọ́ tí ń bẹnu ayé àwọn ọmọ mi, adilọ́wọ́ tí ń bẹnu iṣẹ́ mi, borúkọ Jésù. Olúwa jẹ́ ń fi wọ́n ṣe àtẹ̀gùn. Ó yá, gbogbo ipá òkùnkùn kó dópin, gbogbo àbá òkùnkùn kó bàjẹ́, gbogbo ète ìka ènìyàn kó dasán. Ẹ porúkọ Jésù. Ayi makaya makari parusata mẹgẹ́lì bakútẹ̀kẹ̀tẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Òrìṣà tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi o, àtòrìṣà àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, Olúwa bá ń já wọn lọ́rẹ́. Àtòrìṣà àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, Olúwa bá nà. Gbogbo ẹni tẹ́ orúkọ yẹn bá tó bá bẹ̀ láti bí yẹn, fara kó gbàdúrà. Gbogbo tó bá rí pé ẹ jẹ́ láti bí sorúkọ ẹ bá jẹ́ bí bí bí, fara kó gbàdúrà. Òrìṣà tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi, ìdí òrìṣà tá a yé lọ nítorí ayé mi o, ìtàn wá bẹ òrìṣà yẹn lọ́wọ́ ẹ̀ nítorí mi, àtòrìṣà àtẹni tó lọ bẹ̀ tó bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, Olúwa bá nà á. Ọlọ́run na àwọn ọmọ Filistini, wọ́n ó nà wọ́n yẹn náà. Dágónì wọn gẹ́ lulẹ̀ yìí kàrọ́ọ̀rọ̀ sátà bètò pẹ̀rẹ̀ndẹ́kẹ̀tẹ̀. Ìgbà tí ọwọ́ Ọlọ́run wúwo lára wọn, àtòrìṣà àtẹni tó bẹ òrìṣà lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, ọwọ́ rẹ kó wúwo lára wọn. Ẹ porúkọ Jésù. Ọwọ́ rẹ kó wúwo lára wọn. Ẹ gbàdúrà. Ọwọ́ rẹ kó wúwo lára wọn. Àtòrìṣà tán bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí mi, àtòrìṣà tán rán níṣẹ́, àtẹ̀ntó ránṣẹ́, Olódùmarè, ọwọ́ rẹ kó wúwo lára rẹ. Mìkúlàkúta kàtàkàtà ní orúkọ Jésù. Ó gbéra rẹ̀ sókè ní ìkàlí pàrọ̀sàtà mìkọ́ bẹ̀kú ṣẹ̀kẹ̀tẹ̀. Ẹ gbàdúrà orúkọ Jésù. Àtòrìṣà àtẹ̀ntó bí òrìṣà lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, ẹni tó lọ nítorí òrìṣà nítorí mi lónìí, àtòrìṣà àtẹ̀ntó bí òrìṣà lọ́wọ́ ẹ̀, ọwọ́ rẹ kó wúwo lára wọn orúkọ Jésù. Mo kọ́ burado kàtẹ́kẹ̀tẹ̀. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àtòrìṣà àti ẹni tó bẹ òrìṣà lọ́wọ́ ẹ̀ nítorí ayé àwọn ọmọ mi gbogbo, Olúwa, ọwọ́ rẹ kó wúwo ní ara wọn lónìí. Mo kọ́ bàkàtà jẹ́ òrìṣà ayé mi yà lónìí. Liparosata wá jẹ́ òrìṣà ayé mi yà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ọlọ́run jẹ́ òrìṣà Íjíbítì lọ́dẹ ìyà. Gbogbo òrìṣà ibẹ̀ lọ́lọ́run náà ó na gbogbo ẹ̀. Ó na Fáráò ìtàn òrìṣà fúnra rẹ̀. Ó na River Nile, ó nà á. Gbogbo táǹsì bí òòṣà ni Ọlọ́run ó gbé ọwọ́ lé gbogbo wọn pátá. Nípa máa fi hàn. Ah, thank you, Jesus. Òrìṣà tí ń bẹnu ayé rẹ lónìí lórúkọ Jésù, ẹni tó lọ sí ìdí òòṣà, ẹni tó lọ sí ìdí òòṣà, èyí tó bẹ òòṣà lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀, ẹni tó lọ sí ìdí òòṣà Ètò bẹ òòṣà lọ́wẹ̀ ìyá kàtó kò párò sátà libindo bó kò prada kẹtẹ. Mo bí kò mi rò pé torí pé bí ni mo fi rí iṣu. Hallelujah. Àwọn tó la iṣu, tó la iṣu, tó la iṣu, tó la iṣu. Mokoli aboko paro sí tèkéré bàkàtà mayuko prendo toko prende kẹtẹkẹtẹ mashindo brando to prandate le prendo toko prakatakata. Ẹni tó bẹ òòṣà lọ́wẹ̀ nítorí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, ẹni tó rán níṣẹ́ àtẹni tó rán iṣẹ́, ní orúkọ Jésù, Olódùmarè já wọn lẹ́gbàá. Ṣàmì dáadáa, àmín. Olúwa fi ìyà jẹ ọ̀tá mi lónìí. Mo wá alágbá tó lówó ò ní jáwọ́ nítorí ayé mi. Alágbá tó lówó ò ní gbà ó pọ́wọ́ ò ní yàǹda. Alágbá tí ń bínú tó lówó ò ní fọmọ mi lẹ̀ ní kèrè bàkú sèté. Alágbá tó ní òun ò ní gbà kí ohun rere kó ṣẹlẹ̀ ní ayé mi o, ní orúkọ Jésù, àtòǹtọ́ ń bẹ̀ lọ́wẹ̀ àtẹ̀ntọ́ ń bẹ̀yàn lọ́wẹ̀, Olúwa dìde ìbínú sí wọn. Àmín. Sàmì rárá, àmín. Àwọn kan wà, wọn kì í wọn ń gbà ní àwọn tí bá èṣù múlẹ̀. Àwọn àtẹ̀ṣù wọn jọ ń yọ síbí ni, ọ̀rẹ́ ni wọ́n jọ ń jẹun ni. Wọ́n á jẹun àárọ̀, wọ́n ọ̀sán, wọ́n á jẹun alẹ́. Ìdí òòṣà láti ń jẹun wọn. Ọlọ́run wọn ti gbàgbé Ọlọ́run. Ọlọ́run kẹ̀kẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyáni wọ́n ti fi ọkàn wọn fún Sátánì, wọ́n ti jogún ayé yìí. Mẹ́kọ́lì àbókọ̀ pẹ̀lú sátà. Gbogbo àwọn alágbára ètí ń bí ayé rẹ bínú, alágbára tó ń wò ní gbà bó wò ní gbà kó lọ, kó jẹ́ kí ire ṣẹlẹ̀ ní orúkọ Jésù, àtọ́n tó bẹ̀ lọ́wẹ̀, àtọ́n tó bẹ̀ lọ́wẹ̀, ní orúkọ Jésù, kó Olúwa kó dìde ìbínú. Àmín. Wo mọ̀kọ́lì àpásàtà rọba ń ṣe kẹ̀tẹ̀kẹ̀ bọ̀. Mo ní kí Olúwa kó dìde ìbínú yí katakata, agbára wọn kó da sán, ìmọ̀ wọn kó dòfo ní orúkọ Jésù. Agbára wọn kó da sán, ìmọ̀ wọn kó dòfo. Mo ní kó bọ́ ogun yìí, mo ní kó bọ́ lọ́wọ́ ogun yìí lórúkọ Jésù. Ó yá, bọ́ ní orúkọ Jésù. Ó yá, bọ́. Àṣẹ Ọlọ́run ní bọ́ lọ́wọ́ ogun tí ń lé ọ ní orúkọ Jésù. Bọ́ lọ́wọ́ ìjà tí ń bá ọjà ní orúkọ Jésù. Bọ́ lọ́wọ́ ètekéte, bọ́ lọ́wọ́ àbákábà ní orúkọ Jésù. Bọ́ lọ́wọ́ ìmàkímà ní orúkọ Jésù. Ogun ò ní gbé ọ sẹ́lẹ̀, ayé rẹ ò ní gbé ọ sẹ́lẹ̀, ogun ayé rẹ ò ní gbé pa ní orúkọ Jésù. Ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ìjà yẹn, ó bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ ìbínú Sátánì. Mo ní ó bọ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dojú kọ ogun ayé rẹ lónìí. Àyà kàtàkàtà màá sí kẹ̀tẹ̀kẹ̀rẹ̀, kọ́lọ́run kó dìde, kó gbé ọ níyà, kó gbé ọ níjà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà lákòókò. I'm not going to take your time. Remember, I'm coming back again. And also remember, I will pray and I open the line. And ẹ̀yin tẹ̀ ń wá ọmọ yẹn, so ẹ̀ pé máa gbàdúrà, ó ti jẹ́ àárọ̀. Àárọ̀ la máa gbàdúrà yẹn. So omi yẹn, ẹni tó ń wá ọmọ, ìgò omi kan, orúkọ mẹ́ta àti ẹ̀jẹ̀ rẹ níwájú Ọlọ́run. Tí n bá ti gbàdúrà yẹn, tó bá ti gbàdúrà yẹn, tó bá lájọ máa gbàdúrà fún ọ, gbogbo wa lájọ máa gbàdúrà fún ọ. Tó bá ti bímọ, bá ti wà ní àdúrà yẹn, kò bẹ̀ sí gbà fún gbogbo àwọn tó wọ̀ mọ́. Olúwa dá wọn lóhùn, Olúwa dá wọn lóhùn, Olúwa ṣe, Olúwa ṣe. Tí bá tó wá sọ pé lórí Jésù, kó wá sọ pé Olúwa, tó bá lè fún mi ní ọmọ yìí, tó bá ṣe lè fún mi, ẹ̀jẹ̀ mi rèé. And you make that vow before the Lord. So lórí ni àti láàárọ̀ a máa gbàdúrà yẹn, and that's it. Ká máa wo ìyanu tí ó ṣẹlẹ̀, ká máa wo tí Olúwa yóò ṣe. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa pèlè ohun rere inú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa pèlè ohun rere inú ayé mi. 2020 rèé, agbẹ́ndá ò gbúdọ̀ gbé mi dá, ọ̀tá ò gbúdọ̀ tún jà mí lólè ní ọdún yìí o. Mo wọnú ọdún ìwà kí n múre jáde ńbẹ̀ ni o. Ò gbúdọ̀ ẹ ẹ o ò dá mi kí n máa mòṣì láyé, ò dá mi kí ayé mi kó mẹ̀gan. Bàbá ló jẹ́ bàbá mi. Ò gbúdọ̀ wò mìíràn kójú tì mí. Ò gbúdọ̀ wò mí káyé béèrè pé Ọlọ́run mi dà. Má jẹ́ káyé béèrè pé Jésù mi dàṣẹ́ bí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàṣẹ́ bí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ayé lè máa pé mo Mi o. Ẹbí lè má pé mo lólùgbé. Óyá óyá ò bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o, tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sẹ́ o, tí kò fi ràn mí lọ́wọ́. Òun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè má pé mo lólùgbèjà. Òun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè má pé mo lólùgbé. Óyá óyá ò bàbá, má jẹ́ kẹ́bí béèrè pé Jésù mi dàṣẹ́ o, tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dàṣẹ́ o, tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè má pé mo lólùgbèjà. Ó yẹ ẹran ayé mi lọ́wọ́. Ìṣẹ́gun kó jẹ́ tìrẹ láyé. Ó yá ó wá kí níṣó pé ní Jésù. Aṣọ́rékiri ní Jésù. Bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi kó ṣe mí lóore. Ó yá ó yá ó wá ṣoore kiri ní Jésù. Ṣe mí lóore, àkóṣoore kiri ní Jésù. Ó yá ó yá, bó bá ń lọ kó yà sí ilé mi. Ó yá ó yá ó yà sọ́dọ̀ mi kó ṣe mí lóore. Ṣàánú mi ò bàbá o. Má jẹ́ káyé béèrè pé ìwọ dà. Níbo ló fẹ́ kí n lọ sẹ́? Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Má jẹ́ kójú tì wá bàbá mímọ́. Ó yá o, ṣe wá lóore o. Nínú ọdún yìí, ṣe wá lógo. Nínú oṣù yìí ṣá, káyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run. Ó yá ó yá o, aṣọ́rẹ́ kiri ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Kò bá lọ kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi kó ṣe mí lóore. Ó yá ó yá, aṣọ́rẹ́ kiri ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Ẹ pe orúkọ Jésù. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi ní ọdún yìí, bí ọmọ, bí owó. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi lónìí, bí ìwé ìgbélùú, bí àṣeyọrí, bí ìwòsàn. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi lónìí. Brúdà kàfá sàtàtẹ̀kẹ́ pùrọ̀sàtẹ̀. Kó oore kó ṣẹlẹ̀ sí mi láyé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Ọlọ́run tó ṣẹ̀dá mi o. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi lónìí, kí ilẹ̀kùn àṣeyọrí mi ṣílẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi, nínú iṣẹ́ mi. Bàbá, pinlẹ̀ ohun rere. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi lónìí. Mo ní kó gbàdúrà ni. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé mi lónìí. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ẹni tó pọ̀ nípa àtagbára, ó yá pinlẹ̀ ohun rere o. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ẹni tó pọ̀ nípa àti agbára nínú ọdún inú ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ mi, bàbá, Olúwa pinlẹ̀ ohun rere. Olúwa pinlẹ̀ rere bí owó, bí iṣẹ́. Rabakato kò pranda kàtà. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé àwọn èèyàn yìí. Mo ní kí Olúwa kó pinlẹ̀ ohun rere nínú ayé yín. Mo ní kí Olúwa kó pinlẹ̀ ohun rere nínú ayé yín. Oore kó bẹ̀rẹ̀ nínú ayé yín. Oore kó bẹ̀ ohun tó mú ẹkún gbàgbé, èyí tó nomi jẹ́nu ó kò tó lìkè rabatekete. Ìpìlẹ̀ ohun rere ní orúkọ Jésù, èyí tí ń gbé ayé ẹni ga. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, bolo wa pé orúkọ Jésù ni. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa pinlẹ̀ ohun rere nínú ayé.
Àwọn èyí ní orúkọ Jésù, Olúwa pinlẹ̀ oore inú ayé yín o. Olúwa kó pinlẹ̀ oore inú ayé yín. Mo ní kí Ọlọ́run kó pinlẹ̀ oore rẹ̀. Andali abokapa limbranda toko plẹnẹkẹtẹ librando sukotolikẹdẹ. Mo gbàdúrà kí Ọlọ́run ọ̀run kó pinlẹ̀ oore rẹ̀ nínú ayé yín lónìí. Ọ̀nà àbáyọ kó là, ọ̀nà àṣeyọrí kó là, ọ̀nà àbùkù kó là ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo bẹ̀ oníṣẹ́ lọ́wọ́ ẹ̀nú ayé yín lónìí. Mo sọ fún Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀ nú ayé yín ní àṣálẹ́ yìí. Ọlọ́run tó mọ̀ pé Ọlọ́run mọ̀ kẹ́ tó wá sínú àdúrà yìí, ó mọ̀ pé ń bọ̀. Ọba tó mọ̀ pé máa wá, ọba tó sì ní ohun tẹ́ ń wá wá lọ́wọ́, ọba tó mọ̀ pé ẹ̀ ń bọ̀, tó sì ní ohun tẹ́ ẹ̀ ń wá wá lọ́wọ́, Ọlọ́run ò gbúdọ̀ dákẹ́, ò gbúdọ̀ mú pamọ́. Ohun tán wá wá tó mọ̀ pọ̀ ń bọ̀, gbogbo ẹ tó wà ní àdúrà tó ń gbọ́ mi, ó mọ̀. Èmi ò ṣe mọ̀ bóyá méjì wà ń bẹ̀. Èmi ò jẹ́ tí ń bọ̀, èmi ò mẹ́ni tí ò lè wá. Mi mọ̀ pé ẹni báyìí ló máa wá, ẹni báyìí ni ò wá. I don't know, mi ì mọ̀. Hallelujah. Ṣùgbọ́n tó mọ̀ pé òun bọ̀, tó sì ní ohun tẹ́ ẹ ń wá wá lọ́wọ́, Ọlọ́run fẹ́ kó bá mi gbélé wọn lọ́wọ́. Olúwa, mo fẹ́ kó bá mi gbélé wọn lọ́wọ́. Ohun tó ń wá wá tó wọ́n ló mọ̀ pọ̀ ń bọ̀. O ti ṣètò, o ti ṣètò, o ti ṣètò lẹ̀. O mọ̀ pé gbogbo wọn ń bọ̀, o ti ṣètò lẹ̀. Ah, makali àyò sàdá ìlà wúrọ̀bà kété dà wálé poro sindia. Òun ṣèyàn tí ń parọ́, bẹ́ẹ̀ ni ọmọ èèyàn tí ń ṣèké. Alágbára ni ọ́. Fẹ́ kó bá mi dá gbogbo àwọn èèyàn yìí lóhùn. Ẹni tó ṣàìsàn, wò sàn. Ẹni tó ń wọ́ ọmọ, fún lọ́mọ. Ẹni tó ń wọ́kọ̀, gbélé lọ́wọ́. Ẹni tó wá ìwé ìgbélú, yànda rẹ̀. Ẹni tó ń wá oríire, gbélé lọ́wọ́. Ẹni tí ń wá ìṣẹ́gun lọ́wọ́ ọ̀tá, gbélé lọ́wọ́. Ohunkóhun tó bá wá, ẹ̀ má dá wọn lóhùn. Àmín. Ọlọ́run Ísírẹ́lì kò ní àkàfàlù sí tìlì gàgàdà bòkóńbùrà. Báwo làwọn èèyàn fẹ́ mọ̀ pé alágbára ni ọ́ tí wọ́n bá rí ìyanu rẹ̀? O màkàlíà ó sì kéde bòkó pàlìà. Mo fẹ́ kó polongo ara rẹ nínú ayé àwọn èèyàn yìí pé alágbára ni ọ́. Ọlọ́run ìpè mo lè kú faru sátẹ́lìà. Ìwọ ló mọ tó fẹ́ ṣe. Àwọn èèyàn yìí ti dé, iṣẹ́ rẹ sì rèé. Ó yá, fi iṣẹ́ rẹ hàn. Àmín. Ní orúkọ Jésù, ohun tó lé ọwọ́ náà àdúrà yìí, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yá, bẹ̀rẹ̀ sí mú wọn kàkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó lé àwọn èèyàn wọnú àdúrà yìí wá, ogun tó bá ọwọ́ bíi, mo pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, ó yá, bẹ̀rẹ̀ sí arrest wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ee màkúlà kétékétékété, ní orúkọ Jésù ti Násárẹ́tì ni, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ogun tó lé àwọn èèyàn yìí wá sínú àdúrà ilé ní ìrọ̀lẹ́ yìí, ó yẹ ẹ̀yà bo ogun náà, ẹ̀yà bo ogun náà, ẹ mú ogun náà mọ́lẹ̀. Kò gbúdọ̀ bá wọn jáde. Ogun ayé rẹ̀ ò gbúdọ̀ bá wọn jáde. Fáráò ó wọnú òkun wa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n kò jáde togun-togun rẹ̀. Ó lè àbúrò kẹtàlíà mẹsìndò brando kẹtẹ. Gbogbo ogun tó bá wọnú àdúrà yìí, gbogbo agbákágbá tó bá wọnú àdúrà yìí, gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tó bá wọnú àdúrà yìí, gbogbo ètekéte, gbogbo èmọ̀ òkùnkùn èyí tó bẹ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó mú wọn lẹ̀. Àmín. Ó yá, ìwọ lọ pẹ̀lú ìdáláre. Àmín. Ó yá, ìwọ lọ pẹ̀lú ìṣẹ́gun. Àmín. Ní orúkọ Jésù, ó yá, lọ pẹ̀lú ìdáláre, lọ pẹ̀lú ìṣelógo ní orúkọ Jésù. Ogun náà dogun ìgbàgbé. Àmín. Ogun náà dogun ìgbàgbé. Àmín. Ogun náà dogun ìgbàgbé. Kò gbúdọ̀ gbérí mọ́, kò gbúdọ̀ gbérí mọ́. Ohun èèyàn fún ibi lórí ayé rẹ dákẹ́. Àmín. Ohun èèyàn lórí ayé rẹ fún ibi dákẹ́. Àmín. Ọwọ́ rẹ bá orin láyé. Àmín. Mo ní kí Olúwa kó yà ọ́ lẹ́nu. Àmín. Mo ní kí Olúwa kó ṣe tiẹ̀ fún. Àmín. Níbi tí ìrètí pin, ìrètí ti pin pátápátá, níbi tí kò sí ọ̀nà mọ́, èèyàn máa ń débì kan pé ah, pé báwo máa ṣe ṣe, báwo máa ṣe gbégbà, ọ̀nà wo ní ń gbà yọ? Torí pé owó ojú Olúwa, ọ̀nà àbáyọ rẹ.
Ọ̀nà àṣeyọrí rẹ, ọ̀nà àti ṣe, ọ̀nà àti rí gbà lórúkọ Jésù, ó yá kó là fún ọ lónìí. Àmín. Kó là fún ayé rẹ. Àmín. Ò ní jìyà. Àmín. Ò ní mọ̀ṣì. Àmín. Ò ní mẹ̀gàn. Àmín. Ó yá, mo náwó báyìí pé ó dàbọ̀ lónìí, ìwọ ogun ayé mi. Mo ní kó sọ pé bye bye fún. Ṣe báyìí, ṣe báyìí, sọ pé bye bye, ẹ palẹ̀ mọ́ mi rí ọmọ o. Mo ní kó júwe, ṣe ìdágbére fún ọ. Ẹ o, ẹ o, mo dágbére fún ọ lónìí, ìbànújẹ́ kẹrù rẹ, ìbànújẹ́ kẹrù rẹ, ẹkún òṣè, ẹkún òṣè kẹrù rẹ. Ó yá, mo dágbére fún. Ó ń lọ bó ṣe ń sọ yẹn o. Ó ní ìbànújẹ́ kẹrù rẹ. Ó láyè mọ́nú léyìí o. Ìbànújẹ́ kẹrù rẹ, ó ẹkún ó ṣe kẹrù rẹ. Mo dágbére, mo kò ní padà wá mọ́. Kó máa lọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kó máa lọ. Kó gbúdọ̀ mọ̀ náà yí ẹ mọ́. Mo ní kó máa lọ bẹ́ẹ̀ ni. Mo ní kó sọ pé bye bye sí rédèrèdè yẹn. Mo ní kó sọ pé bye bye sí. Kò gbúdọ̀ mọ̀ náà lé ẹ mọ́ o. Kò gbúdọ̀ mọ orúkọ rẹ mọ́. Kò gbúdọ̀ máa yí ẹ mọ́. Àṣetì ò gbúdọ̀ mọ̀ ọ́ mọ́. Gbèsè ò gbúdọ̀ máa yí ẹ mọ́. Ẹ̀gàn ò gbúdọ̀ máa yí ọmọ rẹ mọ́. Àìsàn ò gbúdọ̀ máa yí ẹ mọ́. Ní orúkọ Jésù. Kàtólì abakusha tẹ́lẹ̀dá borimbe kotoko plelokasi dafiru sindeli akafa bòdó predekete. Ogun náà dópin lónìí. Ogun náà dópin lónìí. Ó bọ́ lọ́wọ́ ogun. Ìjà rẹ tán. Ó dẹni ìdáláre. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Ní orúkọ Jésù ni mo sọ. Ní orúkọ Ọlọ́run alààyè ni mo wí. Nípa agbára àṣẹ rẹ̀ mo fọhùn. Mo ní kó gba ìtúsílẹ̀. Ayé ò gbúdọ̀ kọ́. Olúwa dá mi láre o, hallelujah. Bàbá mi lò nílẹ̀, hallelujah. Lójú rẹ̀ Sátánì àrìmá yán. Bàbá mi lò nílẹ̀ màrìmá bóyá lójú rẹ̀ Sátánì màrìmá yán. Bóyá ò bàbá mi lò nílẹ̀ o màrìmá yá. Lójú rẹ̀ Sátánì màrìmá yá. Bàbá mi lò nílẹ̀ màrìmá wọ́n yọ. Hallelujah, ogun ìṣiṣẹ́. Hallelujah, ogun ìṣiṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ wọlé o. Hallelujah, ogun èṣù ṣẹ́, ó ṣẹ́. Hallelujah, ogun èṣù o, ogun tó lè mi padà. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, gbèsè náà wọlé. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù o, ó yá, ó yá o. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀ o. Hallelujah, ogun èṣù o. Hallelujah, ogun èṣù o. Owó pátápátá. Hallelujah, Ò mẹ́ni tó lọ̀rọ̀ yìí. Tọ́lọ́run bá lè fún mi náà, máa like ẹ̀. Olúwa ní kí n sọ fún ẹ pé òun ò ní dójú tì ẹ́. Mi ì mẹ́ni tó lọ̀rọ̀ yìí o. Tọ́lọ́run bá lè fún mi náà, inú mi á dùn sí i. Ó lóun ò ní dójú tì ọ́. Ó ní ojú kì yóò tì ọ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ bẹ́ẹ̀. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run náà sọ pé ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n, sòkò parọ́. Ní gbogbo ọ̀nà tó ti ń gbọ́ Ọlọ́run gbọ́ fún tó gbẹ́kẹ̀lé rẹ, ojú ò ní tì ọ́ ńbẹ̀. Èmi ò mọ tó ń retí tó ti gbẹ́kẹ̀lé sínú rẹ̀. Èmi ò mọ tó ń béèrè tó ń sọ níwájú Olúwa pé ó ń bọ̀. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ pé ojú ò ní tì ẹ́ o. Ojú ò ní tì ẹ́ o. Ojú ò ní tì ẹ́. Ìtìjú dópin pátá. Gbogbo èèyàn tó bá béèrè fún ní ojú ó tì. Gbogbo àwọn tó bá bá fún ayé rẹ ni wọ́n tẹ̀rí gbé. Ọlọ́run sọ pé ojú ò ní tì mí. Ó sọ pé ojú ò ní tì mí. Ó ní ojú ò ní tì mí. Bàbá, mo dúpẹ́ o torí ọ̀rọ̀ rẹ ẹ o, ìyè ni, ọ̀rọ̀ rẹ agbára ni, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. God bless you. God bless you. Hallelujah. Thank you for coming. Praise the Lord. Praise the Lord. Quickly, for those, I think I need to have some chat with some people. If you are in Canada, we're going to make a chat maybe around Toronto area. We're going to have, I'm going to create, I think somebody just told me about this, so we can have a chat in Canada section. So if you want, for those, I'll put your name there. So I chat you, and so we can make, I will put you, so we just for that moment, later on. And also, please, some people also, you put my name on all kind of stuff too. Anytime I'm for comment, see, maybe because I have my name on my phone number on your phone, on your, I just see people, different kind of group, which I don't know the group is in. I just see something coming, coming. Ẹgbẹ́ ọmọ olóríire ẹgbẹ́. It's okay, but this one is just for that moment, and after the program, we all, I don't know if you want, we delete it. And also those in Nigeria too, send your number. If you're in Lagos area, if you're in Nigeria, send your number so we make a group on that channel so I can talk to you. And also, and any other country, maybe if you're in France or anywhere, or can I say London too? London, I think I will have a brother there that also is in charge of there, except another place in London entirely. Praise the Lord. So any other country, if you're in other state, if in America, let's do this so we can talk. You know why we do this just to see how we can work things out, to make things better. Láti because ọdún yìí ti ń lọ nìyẹn, so we need to put things in place. Láti fi báwo ṣe sọ, láti fi we need to plan. So láti plan. So ìdí tá fi ń mo fẹ́ fi ní orúkọ yín nìyẹn, so ká lè plan dáadáa. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. So please just bring send orúkọ yín sí mi so we can put this thing together and a lè fi sí plan dáadáa. So those in Canada and those in Nigeria, also if it wants to be in London also, that's nothing bad in that to have something in London. So anytime we have program there, so you can be part of it. So Ali Alishi. So another country too. So let us do this quickly, and the Lord Jehovah God will bless you to do this. So because we need to plan with to make everything work well, and listen very well. There's no burden on anyone, so don't be afraid. Don't worry. Praise the Lord. Hallelujah. You just, let us put things together and see. Because why am I saying it? Because you are there. If you see me, so I don't know. And the Lord Jehovah God will bless us in Jesus' name. So the prayer continue again tonight. And also after a little prayer, I open the line in Yoruba section. We'll pray. Màá lè gbàdúrà fún wa. And ìwọ tó ń wọ ọmọ ohun mẹ́ta yẹn, Ọlọ́run á sì ṣe fún ọ. Àdúrà rẹ̀ á gbà. And also, I think I hear something about a oil. Tí n bá tó, I think oil, oil. Ẹ jẹ́ kí n wò dáadáa. So I will let us know about this. And it must be a new one either, new one too. Ẹ jẹ́ kí n tí n bá padà pẹ̀lú ẹ̀ if I mention it. So I know we have few days to go. The prayer on Tuesday, but we're going to take Holy Communion and the Lord Jehovah God will do great things in our life. Àdúrà rẹ yóò gbà. Wọ́n ṣáà ti ní ìgbàgbọ́ pé Ọlọ́run ń gbọ́ àdúrà. Tí Ọlọ́run bá ti wà pé ọ̀rọ̀ tó ń sọ kò ń jẹ́ lásán, ó dọ̀ kí ìyanu kó tẹ̀lé. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, Olúwa ló fẹ́ ṣiṣẹ́. Ẹni tó fẹ́ níṣẹ́ ni ó ṣiṣẹ́. Gbogbo ẹni tó wá sínú àdúrà yìí tó gba Ọlọ́run gbọ́ fún ìyanu, bàbá mi ò bá mi ṣìyanu ayé wọn. Ó tẹ̀ ti ṣe náà, ó ti sọ pé o ò ní dójú tì wọ́n. Àdúgbò pé ọ̀rọ̀ rẹ wàá múṣẹ. Ayé gbogbo àwọn èèyàn yóò ní ẹ̀rí, ìwé ìgbélu yẹn á bọ́ sí, ìwòsàn yẹn yóò dé. Ah, thank you, my Father. Oh, thank you, Holy Spirit. Ẹni tó ń bá ń ṣàìsàn, gbé ọwọ́ lébi tó ń dùn ẹ́ lọ́wọ́lọ́wọ́. If you need God for healing right now, gbé ọwọ́ lébi tó ń dùn ẹ́, gbé ọwọ́ lé lórúkọ Jésù. Gbogbo ẹni tí ń ṣàìsàn nú àgọ́ ara, Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Sọ pé mo sàn lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, mo sàn ní orúkọ Jésù. Sàn. Sọ pé mo sàn lórúkọ Jésù. Ẹni tó ń ṣe àìsàn ní àgọ́ ara, ah, mo ní kó gbọ́wọ́ níbẹ̀ yẹn kíákíá, ìyanu ń bọ̀. Bórí káfra sóríà, sàn lórúkọ Jésù. Gbogbo tó àlejò àgọ́ ara yẹn kó jáde. Wàá yè, ò ní kú. Wàá yè, ò ní kú. Wàá yè, ò ní kú. Àìsàn yẹn jáde. Thank you, Jesus. Olúwa, mo dúpẹ́ fún ìwòsàn yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa, mo dúpẹ́ fún ìwòsàn yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọlọ́run, mo gbé ọ ga fún ìwòsàn yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo gbọ́ fún agbára ìwòsàn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwòsàn yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwòsàn yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwòsàn yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Doctor will confirm this. Ìwòsàn yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwòsàn yẹn ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwòsàn yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. O makari pori sirakatali. Ọlọ́run, a gbé ọ ga fún ìwòsàn agbára rẹ. Olúwo ṣé bàbá, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. And also you can also be a blessing to support the work of God, which I encourage everyone to do. And you can do that in any area that God has blessed you to be. Hallelujah. Just put in plan everything before us this year, and I know Jehovah God. So see you tonight again. Please, maybe around, I want to come torí mo fẹ́ try láti wá tètè wá. So torí mo mọ̀ pé after that I want to open the line for prayers, and also remember we have prayer tomorrow also. And the Lord Jehovah God will help us in Jesus' name. So let's just see, get your notification ready. Maybe around 1, 2, 1, one before 1. Let's see how it's going to work. Hallelujah. Ẹ̀mí ń fẹ́ ẹ̀ parí yòókù. Hallelujah. Ẹ̀mí ẹnu. Each one, ṣé ẹ̀mí ló ń fẹ́ ni àbára ló ń fẹ́? Ìkànnì méjì fẹ́ kan. Praise the Lord. God bless you. So see you. God bless you. Bye bye. See you. God bless you.
Lórí àánú rẹ̀ dúró títí láé. Ọba tó lé ọ̀tá wá sẹ́yìn, létí òkun pupa. Ó fọwọ́ agbára mú wa là òkun já. Nítorí tí ó ṣe, nítorí àánú rẹ̀ ó dúró títí láé. Àdàgbàdàgbà má pààrọ̀ oyè, Olúwa tó lé tó ní agbára. Akọ̀mọ́tìkà lẹ́yìn.
12, 12, 1:30, 12, 12:30, 1. Around the time.
Ọlọ́run tó fìdí ayé